Adéṣínà ọgbọ́n mi. Òtítí àríkìlẹ̀ mi. Ọba táyé sọ bí ibà. Mèrówérògbè ẹnu mo fi afọ́n. Adáfá adáfá gbogbo ṣòro níṣẹ̀ṣe. Ifá mẹ́ni méjì ẹ̀mí tán lẹ́ni ọ̀fi jẹ ọ̀ní tuntun. Ọpẹ́ àti míjọba fẹ́ o. Àsìkò rẹ̀
Àtúbàdùn
Ògúnwùsì o. Kàdé pẹ́ lórí rẹ̀.
Ìbàtà pẹ́lẹ́sẹ̀.
Bàbá kò gbọ́ bí olúyẹ
Yẹ tuyẹ kó pẹ́ láyé. Olúyẹ yẹ tuyẹ. Olúwo tuntun tó jẹjẹ bí abẹ́rẹ́.
Kábíyèsí kò gbọ́ bí olúyẹ
Yẹ tuyẹ kó pẹ́ láyé. Olúyẹ yẹ tuyẹ. Olúwo tuntun tó jẹjẹ bí abẹ́rẹ́.
Ògúnwùsì kan bá balẹ̀lẹ̀.
Ọba bá lọ́nà.
Kábíyèsí ọba balẹ̀lẹ̀.
Ọba bá lọ́nà.
Kìnìún ó ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù.
Ọba bá lélẹ̀. Ọba bá lọ́nà.
Kìnìún ó ṣe kò fẹ́ràn kẹ́ràn níjù.
Ọba bá lélẹ̀. Ọba bá lọ́nà.
Ṣúrúgùdù ṣùṣù. Àìfiyé wí mọ́lẹ̀. Kábíyèsí
Ṣúrúgùdù ṣùṣù.
Àìfiyànrìn
Ìbàrò. Ṣúrúgùdù ṣùṣù.
Ìrajà olórí àbàbò kan.
Ṣúrúgùdù.
Ọjọ́ ń pa ọmọ jò. Kábíyèsí ọjọ́ ń pa ọmọ jò. Kòkòrò jẹ́ Wúyẹ́ wúyẹ́.
Ọ lẹ́sẹ̀.
Ọjọ́ ń pa ọmọ jò. Jìgìnì mìtì. Àfàìmọ̀ ni kò ní mọ́ra.
Orin ajé.
Kábíyèsí kádé pẹ́ lórí.
Bàtà pẹ́lẹ́sẹ̀.
Kó jẹ́
Jẹ́ kó lábẹ́rẹ́ kọ́ bá máa yọ̀ kú. Kó jẹ́ jẹ́ jẹ́. Ọ̀yà ká dé pẹ́ lórí. Bàtà pẹ́lẹ́sẹ̀. Ìrùkẹ̀rẹ̀ ọba. Kó jẹ́ jẹ́ kó lábẹ́rẹ́ kọ́ bá máa yọ̀ kú.
Kó jẹ jẹ jẹ.
Orin ajé fún bàbá.
Saheed Òṣùpá ní gbólóhùn, ó ń fi gbólóhùn sínú, ó ń fi
Orin ajé.
Ògèdè wọnú ẹ̀ o.
Orin ajé.
Kòkòrò ní sọjà parọ́. Òpó mọ́rí ní sọjà òrí ọ̀gbọ́n. Níbi lẹ́ẹ̀jẹ́ bí mi tèmọ́ dọ̀gbọ́n máa gbọ́yè. Ìyá mi ṣẹ̀pọ̀ onímọ̀ olóòlè.
Ṣe ti gbọ́ gbólóhùn?
Bàbá mi ṣẹ̀wọ̀ ẹ̀jẹ̀ bí mo dọ́nà ọjù. Epo bí ẹ̀jẹ̀ náà fi dáṣẹ̀ mi. Ilé ẹ̀jẹ̀ tí màá ń bólú máa kí n koríkodò tí rúmìlì jọ̀jọ̀. Kábíyèsí, èmi akéré má ṣe yàn jẹ. Ó dá mi lójú òun òṣèlú bàjẹ́. Bàbá ṣàmọ́ kíyèsí gbólóhùn mi dáadáa. Ṣàmọ́ kíyèsí gbólóhùn mi dáadáa o, dáadáa o, dáadáa o. Orí táwa mú wáyé ayọ̀kọ́ mọ́ fọ́. Orí olówó làwa mú wáyé ayọ̀kọ́ mọ́ fọ́. Kábíyèsí orí olókìkí ayọ̀kọ́ mọ́ fọ́. Orí lọ́balọ́ba ayọ̀kọ́ mọ́ fọ́. Orí lóyè lóyè ayọ̀kọ́ mọ́ fọ́. Orí tẹ̀yìn mú wáyé ayọ̀kọ́ mọ́ fọ́.
Òṣùpá.
Kábíyèsí báyé bá ń jáyé.
Bẹ́ẹ̀ bá ń jẹ́yàn títí lẹ́ ó sì máa bẹ́. Báyé bá ń jáyé, bẹ́ẹ̀ bá ń jẹ́yàn títí lẹ́ ó sì máa bẹ́.
Òṣùpá.
Òní oníròde.
Àìníde.
Ṣẹ̀kẹ̀rẹ̀ ìròde. Ìbànújẹ́ ó títí lẹ́ ó sì Báyé bá ń jáyé.
máa bẹ́. Bẹ́ẹ̀ bá ń jẹ́yàn títí lẹ́ ó sì máa bẹ́.
Báyé bá ń jáyé sáà tí à ń bẹ. Tí wọ́n ní ń bẹ. Tàlíwúlámọ̀ ń bẹ. Táwọn ìyá mi náà ń bẹ. Báyé bá ń jẹ́yàn
Títí lẹ́ ó sì máa bẹ́.
Báyé bá ń jáyé.
Bẹ́ẹ̀ bá ń jẹ́yàn títí lẹ́ ó sì máa bẹ́.
Bàbá gbogbo ọmọ láàrin kò róye mi ẹ̀ bá mi kàrà mọ́ ẹ̀dùn. Gbogbo ọmọ pátákó eléèmọ̀. Ilé ìyá mi adúlójú adúlẹ́nu àgbàkùnsàlẹ̀ wórómù wórómù. Bàbá kọ́ máa sọ̀kò làṣà. Bàbá ìgbòho lé ara ẹrù má sọ o.
Olé ara ẹrù má sọ.
Ìbá tẹ́rígbèjì
Títí ìjà lọ́rùn.
Ìgbòho lé ara ẹrù má sọ o. Ara ẹrù má sọ. Ìbá tẹ́rígbèjì èjì òwúrọ̀. Bàbá orí mi má jẹ́ ìṣèjì ńlá. Ìjì ńlá ò wáyé. Ó orí mi má jẹ́ ìṣèjì. Ìjì ńlá ò wá wáyé. Ìjì màmá rí ọlọ́kùn dà. Ìjì ńlá ò wá wáyé. Ohun àmúbòkò ṣe mú wọlé. Ohun àmúbòkò ṣe mú wọlé. Ẹyẹ ìyá mi àké. Ẹyẹ ìyá mi àké mọ́ wọn lórí. Bàbá kẹyẹ mọ́mọ́ bẹ́ẹ̀ jà kẹ́ mọ́mọ́ bẹ́ẹ̀ jà. Àtẹ̀yà àdàgbà tẹ̀yẹ.
Ọmọ àgbàre o, ọmọ àgbàre o. Àwọn gbólóhùn ẹ̀yẹn lágbára o.
Bẹ́ẹ̀ni bàbá.
Oríta mẹ́ta àgbà sálá ló dẹ̀ lọ lálẹ́ yìí.
Kábíyèsí
Wọ́n lọ pè wọ́n jáde jù, wọ́n máa jáde lálẹ́ ìṣẹ́ o. Ibi tí ojú gan, ibi tí ojúmọ́ ti mọ́ wá gangan nìyẹn. Àwọn àgbà, àwọn ìyá mi àlàká àpàká arógbáṣọ má balẹ̀.
Àwọn látàkà ọláràkà ọlátìkàkàrà gbadá.
Àwọn lọ́kọ́kọ́ rí o.
Tí mo rí ọlọ́jà 16. Àwọn olùyàrá òkìkí gbó girigiri ń dá o ìdáńdágìrì. Àwọn ńdágìrì tí ń dá mọ́lẹ́kùn àṣẹ gbọ́n. Àwọn akọ ajá abojú mẹ́rin ni. Akọ ajá abojú mẹ́rin ni. Akọ ajá abojú mẹ́jọ. Akọ ajá abojú mẹ́jọ. Akọ ajá abojú mẹ́rìndínlógún. Akọ ajá abojú mẹ́rìndínlógún.
Ọmọ àgbà.
Ọ̀rọ̀ yà ó ṣe mú ṣeré. Ọlọ́mọ. Ọ̀rọ̀ yà ó ṣe mú ṣeré. Ọlọ́mọ. Ìyọnu ìyá mi ò ní gbogbo ayé wá. Gbogbo ẹni bá kàn nínú ẹ̀ lọ́la yà sùn. Ẹni bá kàn nínú ẹ̀. Bàbá o, ọ̀rọ̀ ìṣojú lẹ̀ tájọ́ mú. Ọ̀ṣojú lẹ̀ tájọ́ mú.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ẹni múlẹ̀ bá dalẹ̀, àjọjẹ lérewé. Ẹni bá múlẹ̀ tó dalẹ̀, ọ̀dàlẹ̀ paraku. Bàbá ò tó róró omi ayé alálẹ̀ ẹ̀fẹ̀.
Bákíọ́.
Ẹ ti mú lọ sídìí òtóró mi aláṣẹ.
Kábíyèsí.
Wọ́n débẹ̀.
Kábíyèsí.
Gbólóhùn lálódé sọ yẹn. Kí ni tó sọ yẹn wà dé ibi òtóró mi aláfẹ́.
Kábíyèsí.
Òtóró mi alẹ́ fẹ̀. Òtóró mi alẹ́ fẹ̀.
Kábíyèsí.
Aláyò mú níbẹ̀ kò wọ́pọ̀.
Ẹ̀ẹ́kùn.
Àwọn tó máa débẹ̀ láyè wọ́n pọ̀. Kí ni tájọ sọ yẹn tètè wá. Ẹ wàá fojú bá òtóró mi alẹ́ fẹ̀. Ẹ ọmọ àgbà gidi wọ́n lè máa sọ fún mi o. Nígbà ọmọ àgbà ni. Ẹ kú oríire o, ẹ pẹ̀lẹ́ o.
Àṣẹ. Àṣẹ.
Ìran àbàtà báyìí ara òní wọn oṣooṣù bí ẹlẹ́nu wàṣẹ mi.
Àṣẹ.
Ọ̀pẹ́láyé o, ọ̀pẹ́láyé o. Ẹni ẹlẹ́nu nígbà ṣe Ẹ tí wọ́n ṣe ń gbé ṣe ní ayé ìwọ náà gbé ṣe.
Àṣẹ. Àṣẹ.
Ẹ wà gbé ṣe ní ayé.
Àṣẹ.
Ẹ tó fi ń ṣe ilé ayé, ajé náà fi ń ṣe ilé ayé. Mo fẹ́ fi ajé ṣe àdúrà fún ẹ ní ọjọ́ òbí ẹ ní ọjọ́ òní. Wàá rí ìyàtọ̀ ajé láti èní lọ.
Àṣẹ. Àṣẹ.
Ìyàtọ̀ ajé á bá ẹ.
Àṣẹ.
Nítorí pé ẹni tó bá ní ajé lọ́wọ́ kò lè dá ayé ṣe. Mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Mèmọ̀ pé mo pé mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Mèmọ̀yàn mo yàn mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Mi ò mọ̀ pé bó ṣe máa rí rèé. Mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Mi ìbá ti fi ìdí àgbádárìgì sọlẹ̀ ní ọjà Ìjìgbò mẹ́kùn. Mèdáyé ṣe ajé. Níbi tí wọ́n ti ń gbé ń fajé ṣòtùbú, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Níbi tí wọ́n ti ń gbé ń fajé ṣọ̀tàbá, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Níbi tí wọ́n ti ń gbé ń fajé wẹ̀ bí omi, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Níbi tí wọ́n ti ń gbé ń fajé wẹ̀ bí òjò, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Ajé yìí ó pọ̀ orí gegere, orí gegere, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Orí apáta làbí èyí àgbè sí, mèdáyé ṣe ajé, mèdáyé ṣe ajé. Orí àlùkò làbí èyí àlùkò sí, mèdáyé ṣe ajé. Orí ọ̀pẹ ṣẹ̀gìṣẹ̀gì làbí yèyé ìwáwá sí, yèyé ìwáwá ló ń ṣe yèyé èjì ògbè, mèdáyé ṣe ajé. Ọ̀rọ̀ ẹlẹ́ni Moses Ọláyẹra, ó dilé lóyè lóyè, mèdáyé ṣe ajé. Ó dilé lọ́balọ́ba, ó dilé àwọn ọ̀tọ̀kùlú ìlú. Wọ́n máa fàdé wá ẹ káàkiri.
Àṣẹ.
Ní àríwá ayé wọ́n fàdé wá ẹ.
Àṣẹ.
Ní ìwọ̀ oòrùn ayé wọ́n fàdé wá ẹ.
Àṣẹ.
Ní gúúsù ayé wọ́n fojú Àárín gbùngbùn ayé tó wà yìí, ajé màá máa bá ẹ.
Àṣẹ kábíyèsí.
Àṣẹ.
Wà wá ní lọ́wọ́ tẹ́ ọwọ́ ẹ méjèèjì o, torí mèdáyé ṣe ajé wà ń bí. Wà ní lọ́wọ́ ni o, wà ní ní ọwọ́ ọ̀tún, wà ní ní ọwọ́ òsì.
Àṣẹ. Àṣẹ.
Ẹ ò ní ní lọ́rùn, ò ní ní lọ́rùn.
Àṣẹ.
Àṣẹ.
Ẹ tó bá ní ajé lọ́rùn máa ń wọ̀ lọ́rùn ni, ọwọ́ ló máa ní. Wàá máa pè ránṣẹ́. Tó bá wù ẹ́ ni wàá fi ṣe. O lè rán lọ ibi tó wù ẹ́, o lè rán lọ lóyìnbó, o lè rán lọ bí, o lè rán lọ nú ẹ, ibi tó bá wù ẹ́ ló máa rán lọ. Mèdáyé ṣe ajé a máa bá ẹ o, abẹ́ láàárọ̀, abẹ́ lọ́sàn,
Àṣẹ.
Àṣẹ.
abẹ́ lálẹ́.
Àṣẹ.
Gbogbo ayé ò nílùú fún ẹ.
Àṣẹ.
Ní ọjọ́ bí ẹ yìí, gbogbo àwọn tó ń bẹ ṣàmì, tó ń ṣàṣẹ sí àdúrà Ajé ò ní wọ́n yín.
Àṣẹ.
Ibi tí ẹ̀dà gìrì ajé tó máa ń lọ, ibi tí ìyá ẹ̀ bá wà ló máa ń lọ. Ẹ̀dà gìrì lọ́mọ ajé, ajé ló bí ẹ̀dà gìrì. Ibikíbi tó bá ti ń rí ẹ̀dà gìrì, lèyí ajé ti sọlẹ̀ síbẹ̀. Lèyí ajé á máa sọlẹ̀ sọ́dọ̀ ẹ̀.
Àṣẹ.
Ẹ̀dà gìrì ò ní wẹ̀ o.
Àṣẹ.
Ẹ̀dà gìrì ajé ò ní wẹ̀ o.
Àṣẹ.
Ẹ̀dà gìrì ajé ò ní wẹ̀ o.
Àṣẹ.
Ẹ̀dà gìrì ó yàtọ̀ sí ẹ̀dà gìrì. Ẹ̀dà gìrì ajé ó ní ò ní wọ́n láyé.
Àṣẹ.
Gbogbo tí mo wúlè ní ara rẹ.
Àwíṣe àkọ́kọ́.
Ayé àṣẹ bẹ́ẹ̀.
Àṣẹ.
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 Congratulations. God bless you. God bless you. God bless you. Pẹ̀lẹ́, àdúrà ajé ni mo fi ṣàdúrà fún ẹ.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà á? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa, kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.